Haúsá. Òun ni mo wá ní pé kí n tún gbé wá o, ká tún ṣe kí ni, ká fi gbára wa níyànjú, because tá a bá sọ wípé eré ni eré ni, tó bá dòótọ́, báwo la ṣe fẹ́ ṣe? Àwa ti pariwo láti gbà pé ẹ lọ dira o, ẹ lọ dira o. Àwọn èèyàn nírọ́ là ń pa. Wọ́n ní kò sí kankan, wọ́n ní kò sí kankan, kò sí kankan, kò sí kankan. Pásítọ̀ tẹ gbójúlé ń dira, kò sí kankan, kò sí kankan. Ìmáàmù tẹ gbójúlé ń dira. Gbogbo ẹ̀yin tẹ fẹ́ ra wig, wig ti wà available, wig ti dé. Báwo lẹ ṣe fẹ́ wọn sí? Look at this. Mo ti ní wig. Mo ti sọ fún yín láti bí 3 days pé mo ti ní wig. Mo ti ní different different type of wig, different different type of braid. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin tẹ́ tí ń pè mí láti gẹ̀ta pé Lady K, ẹ fẹ́ ra wig, wig ti dé o. Lágbára Ọlọ́run, tó bá ti dọ̀la, màá pè gbogbo yín, màá pè yìí. Ó ti wọlé délé ní òun nìyí, fine fine wig. Ẹ wo àwọn kan nìyẹn níbẹ̀ yẹn. Mo ní wọn lóríṣiríṣi designer designer. So ẹ̀yin tẹ́ fẹ́ ra wig, ok, o ṣe ìmọ́lẹ̀ mi ò ní white. Òun ni. Ẹ wo bó ṣe kún, ẹ wo bó ṣe full, ẹ wo bó ṣe dí, bó ṣe neat, very beautiful. Owó kékeré ni mo tà á. Tẹ́ bá ti ra aṣọdún, tẹ́ ti ra jewelries, ẹ tún máa ra wig, ẹ máa ra purse tẹ́ fi lò ó. Mo bá yín kókó pé ni ó pé pérépéré. Aṣọ wà, jewelries wà, wig wà, purse wà. So kò sí pé ẹ yà sọ́tún, ẹ yà sósì. Ilé Lady K ni ẹ ṣáà máa bọ̀. Ẹ ṣáà ti gbá mi láago. Any country, ọjà yìí máa dọ́dọ̀ yín. Ẹ tètè rajà, iléyá ti dé, iléyá ti dé. Àṣẹ ìṣàmọ́dún, àwa àṣàmọ́dún. Hey, hey, hey. Lọ́lá ọba òkè, àwọn ṣàmọ́dún o, lọ́lá ọba ògo. Òun nìyí. Mo náà fine fine wig lóríṣiríṣi, màá display ní díẹ̀ lálẹ́. Mo láwọn woman hair náà, mo láwọn braid lóríṣiríṣi, mo ní ṣùkú. Ẹ jẹ́ kí n tún ṣèwádìí mi, ká máa fẹnu kan sọ̀rọ̀ lọ, ká máa fẹnu kan polówó ọjà, torí mi ò fẹ́ pẹ́ lórí program alẹ́ yìí. Mo bọ̀, ẹ jẹ́ kí n tún mú orí olórí ìwà kí n tún fi wá show mi. Now, ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá, ó wá gbé jáde. Mi ò mọ̀ bóyá gbogbo wa la ti gbọ́. And ṣé rí àwọn ọmọ Nàìjíríà, mi ní sọ pé àwọn ọmọ Yorùbá, na lie, na lie, òun ló ń kó bá wa. Na lie, na lie. Tí nǹkan bá ṣẹlẹ̀, tí a bá ti ń sọ, mo ti jáwé eléyìí ẹyọ kan ṣẹlẹ̀, tí a bá ti ń sọ, a lot of people máa sọ wípé irọ́ ni, irọ́ ni, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Kí ni ìyàwó àmàdí nílá ẹtú eléyìí, coils wọn lọ́wọ́ eléyìí, ọwọ́ eléyìí coil ni. Ṣẹ́tìrì tí bá sọ fún yín pé mo ní wig yẹn lóríṣiríṣi, they are all beautiful. Ẹ wo ọwọ́ eléyìí sìn, coils ló wà lọ́wọ́ eléyìí, all back, ó wá jẹ́ zigzag. Look at it, ó beautiful gan. Na lie, na lie, òun ló fi get wa ní Nàìjíríà. Ṣẹ́rí àwọn tó ń ṣèkà fún wa ní ìlú Nàìjíríà, wọ́n ti mọ weak point wa, wọ́n ti mọ̀ wípé àní gbàgbọ́. Ẹlòmíà rí ikú tó fẹ́ pa báyìí tó jókòó sí gímú ẹ̀, á dẹ̀ máa sọ wípé na lie, kò sí nǹkan kan, títí títí kú yẹn máa fi mú lọ. Ẹ wo bá ṣe dábọ́ àwọn Fúlàní tó up to today, àwọn kan sì sọ wípé irọ́ ni. Àwọn tí wọn ò dẹ̀ sọ wípé irọ́ ni. Ẹ máa ṣe wáyé tẹ́ ẹ bá mi tẹ like mi, máa ní wáyé tẹ bàbá bàbá ìyá yóò ní dìbànújẹ́ o. Ẹni tí ò dẹ̀ sọ wípé irọ́ ni, òun dáṣà wípé kò lè kan òun. Irú ẹ̀ ló dífá fún youth. Ẹ kí ló láwọn jẹ àwọn afẹ́nifẹ́bi, wọn ò fẹ́ rẹ kankan lọ́dọ̀ Lady K, ibi ló ń fẹ́. Ẹ wo eléyìí, ẹ̀yin tẹ́ bá ń fẹ́ súnmọ́kó súnmọ́kó kó pakuru mọ́, òun nìyí. I have them in two design. Ẹ jọ̀ọ́, ẹ bá mi máa pín ètò yìí. Owó ẹ̀ ló ṣẹlẹ̀ sí youth, ọ̀wọ́ ẹ̀ youth àwọn afẹ́nifẹ́bi. Ẹ wò gbà tí wọ́n kidnap máa yẹn, kí ni máa yẹn sọ? Ó lóun gbọ́ pé wọ́n kidnap èèyàn, òun ò ever ever believe wípé ó lè kan òun. Ẹ gbọ́ statement burúkú. That is pé àwọn tó ń kàn yẹn, wọn ò ń ṣe èèyàn. Àwọn tó kàn yẹn, àkọsílẹ̀ títí wọn nìyẹn. Àwọn tó kàn yẹn, ìdùnnú ló jẹ́ fún wọn. Kéèyàn sọ wípé òun ń gbọ́ wípé wọ́n kidnap àwọn èèyàn, òun dẹ̀ ẹ́ rí ní social media, ṣùgbọ́n òun ò believe wípé ó lè kan òun. Ta ni wọ́n? Ṣé orí méjì ló gbé wá sáyé ni? Ṣé o yàtọ̀ sáwọn tó kù ni? Ohun tó lè jẹ́ kèmi àti máa yẹn gree for life nìyẹn. Statement yẹn a lè rẹ́ láyé láyé. Tó tún wá ní guts, tó tún wá bọ́ta, tó tún wá dárúkọ mi lùkúlùkú láàpá. Ẹ tún lọ bá jábọ̀ fún ẹ̀yin tẹ́ bá jẹ́ fans tẹ́ wá bí ẹni mo ní lùkúlùkú láàyọjú rẹ̀, because àwọn tí kinní yẹn kàn kì í ṣe àwọn ló ṣẹ̀. Àwọn tí wọ́n pera wọn ní Nigeria politicians, àwọn ló mọ bí wọ́n ṣe ṣe tí wọ́n fi kó kidnapper wọ̀lú, tó fi kó terrorist wọ̀lú. Àfẹ́ni tí ò bá ṣe kíni, tí ò bá correct ló máa lọ́wọ́ mọ̀ wípé àtìgbà ìjọba Jonathan ni wọ́n ti dìpàpá tí wọ́n ti kó Boko Haram wọ̀lú. Ó wá kó Boko Haram wọ̀lú tán, ẹ̀pa ò wá bóró mọ́. So gbogbo àwọn Nigerian politicians pátápátá from A to Z, tó bá ta ló sọ bẹ́ẹ̀, ẹ sọ fún wọn pé Lady K ni.
Mi ò gbójú mi pamọ́, mo gbójú síta. Gbogbo wọn pátápátá, ọ̀daràn ni wọ́n. Àwọn ló fàyè gba Boko Haram terrorist tó fi wá débi tó dé, tí ẹ̀pà wá bógó mọ́, tó wá ti di bóòlù yá mi. Now, ẹ wo news tí mo gbé wá lálẹ́, máa play news yìí kí gbogbo wa kakọ̀ learn from it. Wọ́n ní ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ ní ìjọ Sunday, which is ìjẹta, ní ilẹ̀ Haúsá, nígbà tí wọ́n ṣe Sunday service. Sunday service ni o. Wọ́n làwọn àtìláwí ìtúyàwó ṣọ́ọ̀ṣì yẹn. Ẹ jẹ́ tan Bluetooth because mi ìfẹ́ ká pẹ́ lórí ètò yìí. Ẹ wá bá mi rajà, ẹ bá mi ṣí ètò ẹ ní dààmú o. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ wá rajà, ọdún ti dẹ́wọ́ ilé náà tí mo mú dání. Look how beautiful it is. Mo lánàá design fẹ́lẹ̀, òun lẹ́ wò ní orí mannequins tó wọ lemon lace yẹn. Ẹ wo design ẹ tún yàtọ̀ sílẹ̀, but súnsún náà ni, súnmọ́kó ni, very beautiful. Òun nìyí. Ẹ jẹ́ tún gbé yẹn kúrò kí tún fún wa níbi. Ẹ ṣe bẹ ṣe bá mi tẹ love yẹn, bí òní ṣẹlẹ̀ sí yín láyé yín. Ìṣẹ̀lẹ̀ yẹn wá ṣẹlẹ̀ níjọ́ Sunday. Tí ò bá ń ṣe àánú Ọlọ́run àti ìdíra tí èèyàn kan dira, ohun tá a bá tún wí ìkọlà bá máa sọ. Ìṣẹ̀lẹ̀ yẹn ìbá ti dàbí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀. Ṣẹ́mọye èèyàn tó kú lọ́wọ́ nígbà tí àwọn kìnnì burúkú tí wọ́n lọ ká wọn mọ́ lọ́wọ́ ní church lọ́wọ́ ní 2022? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló sọnù títí di èní àti rí justice. Ní time kan along that period, wọ́n ní wọ́n mú àwọn kan. Ìjẹ́ gbọ́ ẹni tìmọ́ nípa wọn? Àgbọ́ ẹni tìmọ́. Case yẹn ti die down dèní eléni. Tinubu gbé 50 million lọ fún wọn ní church Ọ̀wọ̀. Ṣé 50 million lè dá ẹ̀mí padà? 50 million lè dá ẹ̀mí padà. Àwọn kọ̀ọ̀kan donate owó fún wọn lọ́wọ́ ní church táwọn kidnapper ti lọ pa wọ́n níjọ́ Sunday tó ti ṣe Sunday service. Owó yẹn ò dá ẹ̀mí padà. Wọn ò dẹ̀ ti tó bẹ́ẹ̀ kí ìjọba ṣe kíni, kí wọ́n dìde. Ṣẹlẹ̀ mìíràn, bígbà tí President Bola Ahmed Tinubu wọlé, the first thing tí bàbá máa ń kọ́ ṣe òun ni security. The first thing tẹ́mi rò pọ̀ máa ṣe òun ni security. Ṣùgbọ́n wá ṣe ni láàánú wípé orúkọ tó pè wọ́n lárí pé wọ́n jẹ́ wọ́n làwọn gọ́gọ́gọ́gọ́gọ́ nígi wọ́rọ́kọ́ tó dáná rú. Àwọn ni wọ́n dì pàpá tí wọ́n dìtẹ̀ pẹ̀lú Buhari láti kó àwọn people ìwọlé. Àwọn olórí àwọn Haúsá bọ́ta Haúsá náà, video evidence wà, wá ti fi ṣe program láìmọye ìgbà. Woman yẹn ka iye wọn, including Sultan of Sokoto. President youth leader àwọn Haúsá, òun náà sọ bẹ́ẹ̀. Ó ní Sultan of Sokoto is the leader of the terrorists in Nigeria. Woman yẹn náà bọ́ síta, woman yẹn náà sọ lórí Arise wípé Tinubu àti Buhari àti Gumi àti Sultan of Sokoto, àwọn ni wọ́n kó terrorists wọlé. Thank you so much, ma. God bless you, ma. Thanks for the gift. Wípé àwọn ló kó wọlé. Ó túmọ̀ sí wípé ìdí nìyẹn tí wọn ò ṣe lè ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ security ní Nàìjíríà. Èmi àtẹ̀yìn tẹ̀ wá ní ẹni tá a fẹ́ gbé ẹ̀kẹ̀lé, kí ló yẹ ká ṣe? Ṣó yẹ ká jókòó tẹ́tẹ́rẹ́tẹ́? Ẹ jẹ́ kí n sáré play news tó ṣẹlẹ̀ níjọ́ Sunday, tó jẹ́ pé orí ló tún kó ọ̀pọ̀lọpọ̀ yọ. Ẹ jẹ́ sáré play fún wa. News tó jù sí wa ni o máa play sí, gbogbo wa máa gbọ́. Ẹ bá wa share ètò yìí. Ẹ̀yin tẹ́ bá wà lórí Facebook, ẹ jọ̀ọ́, ẹ bá mi share. Ṣẹ́rí Facebook mi méjèèjì, ó ti wà lẹ́nu lẹ́nu kìnìún báyìí. Ọba tó fara kìnìún lẹ́nu ya fún Daniel nínú wo kìnìún, kó bá mi fa ẹnu kìnìún tó ti gbé Facebook mi sọ́wọ́, kó bá mi fa ya. Facebook mi ti wà lẹ́nu kìnìún. So ẹ bá wa share ètò. A lot of people ní gba notification because èmi go lè login. Ó gbé mi wọlé ni, admin ló gbé mi wọlé. Èmi fúnra mi ò lè wọlé sí Facebook látọ̀dọ̀ mi. So ẹ jọ̀ọ́, ẹ bá wa share ètò. Now, ẹ jẹ́ ká jọ gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ló ṣẹlẹ̀ níjọ́ Sunday tí wọ́n dẹ̀ fẹ́ bò mọ́lẹ̀ kí anybody má gbọ́. Ẹ jẹ́ á jọ gbọ́.
Lágbára o! Wàhálà ńlá wáyé nílé ìjọsìn nígbà tí wọ́n ń ṣèsìn lọ́wọ́lọ́wọ́. Wàhálà ńlá ló ṣẹlẹ̀ nílé ìjọsìn kan nílẹ̀ Haúsá lónìí o, nígbà tí wọ́n ń kọrin fọpẹ́ fìyìn fògo fẹlẹ́dùmarè lọ́wọ́, tí àwọn gídígàn ń kú bíi 12 tìbọntìbọn, tóhun ìjà olóró gbogbo sì dé ẹnu ọ̀nà ilé ìjọsìn náà. Bí wọ́n ṣe dé ẹnu ọ̀nà ilé ìjọsìn, ẹ̀ṣọ́ aláàbò tó wà lẹ́nu ọ̀nà kọ́kọ́ fẹ́ gbà kí wọ́n gbọ́kọ̀ wọlé o. Nígbà tó ti rí ìmúra wọn, ń ṣe ló yarí mọ́ wọn lọ wípé ẹ lè wọlé. Bó sì ṣe dì mọ́ ọ̀kan lára wọn láti gbìyànjú láti fà á padà nínú èròǹgbà rẹ̀ wípé bóyá àdó olóró ní ń bẹ lára rẹ̀, kó kúkú pa òun nìkan, ó sàn ju kó lọ pa gbogbo èèyàn tí ń bẹ nínú ilé ìjọsìn lọ. Ńṣe ni wọ́n ju ẹ̀fà sẹ̀ sí i tí wọ́n sì sá yánnayànna. Bí wọ́n ṣe ń bọ̀ lọ́ọ̀ọ́kán tí gbogbo èèyàn ti dúró wámúwámú, tí wọ́n ti ń wò ó wípé ṣé títàn ti dé náà nìyẹn, ibẹ̀ ni díákónì kan ti fọwọ́ tọ́ pásítọ̀. Ó ní, "Pásítọ̀ ṣẹ́."
Ṣẹgbọ́n nǹkan tó ló ṣẹlẹ̀ níjọ́ Sunday? Wọ́n ní nígbà tí wọ́n ṣe Sunday service lọ, Gate man ó dédé rí mọ́tò yẹn. Ẹ wo wig yìí, new one ni o. Ẹ rí pé mo ṣẹ̀ṣẹ̀ já nínú nylon ni. So tẹ bá ti yà, tẹ style ẹ̀, ó máa jáde tó máa fún yín ní fine shape. Ó máa fún yín ní fine shape. Tẹ fomi sí, tẹ fi gbogbo ẹ̀ sí, oil sí, everything, coils yẹn máa jáde wá. Ẹ ti rí báyìí, new one. I have it in sizes. Èyí tẹ bá ti fẹ́, ẹ contact mi. Mi nífẹ̀ẹ́ yálẹ̀ ìsìn or later in the morning ṣá, màá wá ya etí má máa yà níbẹ̀ tá a máa fi polówó. I will do that now. Security wa kọ̀, kò fẹ́ kí mọ́tò yẹn wọlé nígbà tó ti rí look wọn yẹn wípé àwọn eléyìí, ikú pa ni èèyàn ni wọ́n. Security wa bá wọn jà pé wọn ò ní drive wọlé sínú church premises. Kí ni next thing tí wọ́n ṣe? Wọ́n ṣá security yẹn, wọ́n ṣá ayé ẹ̀ bàjẹ́. Òun lẹ́gbọ́n, èmi kúkú kọ́ ni mo sọ. This news ó ti spread látàárọ̀. Wọ́n wá ṣá security yẹn, wọ́n ṣá bàjẹ́. Nígbà tó ṣá security, àwọn tó wà nínú church wọ́n ti gbọ́ ariwo, wọ́n ti yọjú, wọ́n ti mọ̀ wípé yes, èèmọ̀ ti dé, wàhálà ti wọ̀lú. Ẹ̀yin tó ní kẹ́ lọ dira tẹ́lẹ̀ dira, kẹ́ pé Jésù, ẹ̀ pé Jésù, kẹ́ pé ànábì, ẹ̀ pé ànábì. Tí ogun wọn Nàìjíríà bá wọlé báyìí lójijì, you are your own. Kò sẹ́ni tó máa dùn yín, kò sẹ́ni tó máa dáàbò bò yín. Ẹ má gbàgbé nǹkan tó ga DSS sọ. Ó ní ẹ lọ dira. Ó ní tẹ́ bá sọ wípé ẹ fẹ́ pe ọlọ́pàá abẹ́ fẹ́ pe security, ó ní kó tó débẹ̀, àwọn tó bá yín lálejò á ti ṣe kíni, wọ́n á ti ṣe yín níṣẹ́, wọ́n á ti ṣe yín níkà. Ó ní káwọn ẹ̀ṣọ́ agbófinró kí wọ́n tó débẹ̀, àwọn people yẹn á ti ṣèkà, wọ́n á ti lọ. Ọ̀gá DSS bọ́ síta, ó sọ bẹ́ẹ̀. Fídíò ni, kò ń ṣe àfọwọ́kọ, fídíò ni, 12 minute video, gbogbo ẹ̀ láti fi ṣe program pé ṣe ti ráyé. Ẹ̀yin tá à ń sọ fún yín pé kẹ́ lọ dira, Sunday Igboho sọ fún yín ẹ lọ dira o, ẹ lọ dira, ẹ gbọ́. A lot of people sọ fún yín ẹ dira o, ẹ dira o, Nàìjíríà ò ṣeré mọ́ o. Nàìjíríà lọ́wọ́ yìí, tẹ bá gbọ́ ikú bọ́ ọmọ rìn, ọmọ òfúra, òun lógun tó wà Nàìjíríà sìn, ogun tó ti wọlé báyọ̀ lálejò pẹ́kípẹ́kí, àlejò ọ̀rọ̀ òjijì tó wá kú, béèyàn ṣe fẹ́ ṣe kíni, béèyàn ṣe fẹ́ ṣẹ́gun ẹ̀ tí ò ní borí èèyàn, òun lọ́rọ̀ Nàìjíríà sìn. Ìkan lára àwọn òṣìṣẹ́ Olúwa tó wà nínú church, ìyẹn ló wá súnmọ́ pásítọ̀, ló wá sọ fún pásítọ̀ wípé, "Daddy, ṣe gbà mí láyè kí n face àwọn people yìí, kọ́ mà bá pa gbogbo àwọn èèyàn sínú church again? If not so, ẹ bá tuntun ti gbọ́ níjọ́ Sunday sí wípé àwọn Boko Haram ti ya wọ church kan, wọ́n tuntun ti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹ bá tuntun ti gbọ́ wípé àwọn people yìí tuntun ti pa a lot of people." Pastor ní wípé kò sí alternative mọ́. Pastor sọ fún ọmọ ìjọ pé ṣó lè face wọn? Ọmọ ìjọ ní tẹ bá gbà mí láyè, màá face wọn. Pastor ní, "You are blessed, Heavenly Father is with you, go ahead." Pastor tẹ wọ́n kó tó bá tiẹ̀ lọ pẹ́ẹ́lí ẹlẹ́ni ṣe ló sọ fún wípé, "You are blessed, face them." Àṣeṣe nìyẹn, gbé jigbijigbì sábẹ́. Olóòótọ́ ìṣẹ̀ṣe làgbà ló wà lábẹ́ aṣọ. Bí yẹn ṣe bọ́ṣọ dànù nìyẹn. Ló bá ṣe kiri, ló bá jẹ́wọ́ ọmọ kan tí ìṣọmọ àlè, ló bá lo tàwọn baba ńlá baba wa, bó ṣe fi pa gbogbo wọn nìyẹn o níjọ́ Sunday. Ọwọ́ adíkẹ́yìn náà lọ dira, ẹ̀ dira. Ẹ mọye pásítọ̀ tó ti jáde tó ti ṣe fídíò. Táíwò, tó bá ní fídíò pásítọ̀ tó ní pé àwọn ti ṣe oògùn sára, tíjà bá délé ní àwọn ti ready, tó bá ní ìjọba mi send ẹ̀, tí bá ní kí n ṣe lọ́ máa wá ọ̀nà jì. Àwọn pásítọ̀ gan jẹ́ kó yé wa wípé ẹ lọ dira. Àwọn pásítọ̀ tí kì í ṣe ẹlẹ́tọ̀, tí wọn ò wá láti wá tó yìí wípé Nàìjíríà go better, nítorí pé kí ni ìdí ìbàjẹ́, ìwà ibi Nàìjíríà làwọn ti ń jẹ. Look at this, very beautiful. Ó smooth lọ́wọ́ dákú, kò nídìí pé ṣe wàhálà wa kó mú gan kiri kẹ tó yà. Ẹ kọ̀ wet ẹ, ẹ fi oil sí, ló bá tán ní gbogbo coils ẹ bá jáde síta. Kẹ style ẹ sí style tó bá ti wù yín. Very beautiful. This is the pack. Ẹ̀yin tẹ́ bá like ẹ, ẹ pè mí sórí aago. Ẹ jẹ́ túmù mi wá, ká máa fọwọ́ kan ṣe, ká máa fọwọ́ kan ṣe program. Ọdún yóò yẹ, ayọ̀ la máa fi ṣe léyà lágbára Ọlọ́run. Wọ́n ní ẹ lọ dira, ẹlẹ́dira. Ẹ jẹ́ máa gbọ́ bí wọ́n ṣe ṣẹ́gun ọ̀tá o. Ẹ jẹ́ máa gbọ́ lọ. Bọ́ ṣe ṣẹ́gun ọ̀tá, bọ́ ṣe rẹ́yìn òde. Ẹ jẹ́ bá wa share program yìí. Ṣé bẹ́ẹ̀ lágọ́ ti lọ tó ni? Ẹ máa gbọ́ o.
Àní kí n lo tiwantiwa fún wọn. Pásítọ̀ ní alright. Ibẹ̀ ni díákónì ti bọ́ aṣọ tó wọ̀ wálé ìjọsìn o. Àṣegbérí ní ń bẹ lábẹ́ aṣọ díákónì. Díákónì sọ gbólóhùn méjì péré, oyin tá à ń wí yìí bù áyà o. Oyin bá tú jáde látara díákónì, ó sì ta gbogbo àwọn agbébọn tí wọ́n múra láti pa àwọn tí wọ́n ń bẹ nílé ìjọsìn, ó ta wọ́n látàpá. Rògbòdìyàn bá bẹ́ sílẹ̀ o. Wọ́n ní wípé ẹ̀là ìlẹ̀kẹ̀ kì í rò.
Ṣẹgbọ́ṣẹ́ nígbà tí ọmọ ìjọ sọ fún pásítọ̀ wípé, "Daddy, make I face them." Pásítọ̀ ní, "Face them."
I'm in Hamilton. Hamilton ni mo wà mà, Hamilton downtown, but online ni mo ti ń tajà mà, because mi ti ní shop, inú ilé mo ti ń tajà. So gbogbo àwọn tó bá fẹ́ bá mi rajà online, má dẹ̀ send ẹ̀ sí wọn. Ṣe ti gbọ́, mummy mi Ọpẹ́yẹmí Comfort? Anyone tẹ́ bá ti fẹ́, free free, ẹ pè mí, àjọṣe video call, máa display ọjà fún yín. Ìbàjẹ́ aṣọ, ìbàjẹ́ jewelries, ìbàjẹ́ purse, ìbàjẹ́ wig. Mo ní different different type of wig ló wà. Àwọn fine fine one tẹ́ bá like, àwọn long long braid ó wà. Òun nìyí, ó dẹ̀ full dáadáa. I have them different different one, different different size, different different design. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló kún bí. Ṣùkú gan wà. Ṣé ẹ gbádùn ẹ lọ? Daddy G ò bá ní gbọ́n àyẹ̀ ìdí ó lọ́mọ ìjọba bọ́ aṣọ tó wọ̀ sókè, ló bá bọ́lẹ̀, ló bá bẹ̀rẹ̀ sí ní pé àyájọ́ báwọn bàbá wa ṣe ń pè láyé àtijọ́. Ohun abáwí fọ́gbọ́n lọ gbọ́ngbọ́n, ohun abáwí fọ́gbà lọ gbàngbà. Ló dífá fún kíni? Ló dífá fún gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fikú ṣèfàjẹ́ àṣẹ wá. Ó bá ṣàkí gbogbo ẹ̀ ìmọ̀kì. Ká tó wí ká tó fọ̀, oyin jáde from nowhere. Oyin bẹ̀rẹ̀ sí ní ta àwọn kidnapper, èyí tó máa kúkú, èyí tó sá lọ sá lọ. Bí wọ́n ṣe ṣẹ́gun wọn nìyẹn o. Bí wọ́n ṣe ṣẹ́gun wọn nìyẹn o. Àwọn ọmọ Yorùbá tàtà, ṣé bá ṣe mọ́ máa lajú wa sílẹ̀ ní tá a máa jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó sọ wá dẹni tó máa máa gbé ìròyìn aburú gbogbo ìgbà? Because èmi ò rí ìròyìn rere tó jáde nílùú Nàìjíríà, mi ò rí. Ìròyìn kidnapper ti bẹ́ wọn lórí o, kidnapper ti bẹ́ wọn nídìí o, kidnapper ti ká wọn mọ́kọ́ o, kidnapper ti ṣe this, ó ti ṣe that. Àìmọye ẹni tí kidnapper ti ṣe kíni tó ti sọ di aláàbọ̀ ara. Àìmọye ẹni tí kidnapper tó ti ṣe kíni tó ti da ìgbéyàwó ẹ̀rú láti pàṣẹ wípé wọ́n ká ìyàwó mọ́ ọ̀nà oko, wọ́n dẹ̀ kó bá sòfò, wọ́n dẹ̀ rú kíní burúkú tá à ń sọ yìí, ọ̀pá burúkú tó wà lábẹ́ wọn, wọ́n rú mọ́ lábẹ́. Ọkọ wo nínú ẹ̀ máa dùn ní ṣùkú lélẹ̀. Ẹ jẹ́ kí n fò ọ́ kẹrin. This one is ṣùkú, big big one. Òun lè, òun ni. Ẹ má bínú, ẹ jẹ́ kí wọ́n fún dáadáa kẹrin. Ṣùkú ṣùkú ṣùkú, yes. Orí ẹ̀ ò lè dúró bí orí èèyàn dáadáa. Ẹ rí bó ṣe yọ̀, orí ẹ̀ ò dúró. Orí èèyàn ló ti lè dúró dáadáa. Ń bọ̀, ń bọ̀, ẹ jẹ́ ń ṣe kó dúró rẹ̀. Tó bá jẹ́ wípé kò sí wípé àwọn people yẹn, irú máa yẹn wà nínú church pẹ̀lú wọn, kí lẹ expect pé ó máa ṣẹlẹ̀? Ṣé báwọn ọmọ Yorùbá ṣe máa wà lájú wá sílẹ̀ nìyẹn all the time pẹ̀lú àwọn ìròyìn kò bá kò gbé, ìròyìn kidnapper ń pààyàn, kidnapper ń pààyàn? Ẹ lè ever gbọ́ wípé àwọn ọmọ Yorùbá wọ́n lọ sí ilẹ̀ Haúsá, wọ́n lọ ṣe wọ́n lọ́ṣẹ́ níbẹ̀. Why? Why tó jẹ́ wípé ilẹ̀ Yorùbá all the time, tí ò bá ń ṣe àtìlẹ́yìn Ọlọ́run ní àyà ìjọ Sunday yẹn, kí lẹ expect pé ó máa ṣẹlẹ̀? Ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, kí lẹ expect wípé ó máa ṣẹlẹ̀? This is it. Mi fẹ́ kí rọ́bà yẹn torí mo tún fẹ́ ṣe wà ní mi ṣẹ́ tírí. Ẹ ti rí bẹ́lẹ̀ náà ṣe rí, very beautiful. Ṣùkú ni, ṣùkú ni. Tiny one náà wà, yàtọ̀ sí big big one yìí, tiny one wà. Tó bá jẹ́ pé irú máa yẹn kò lọ sí church níjọ́ Sunday, wọ́n máa pa gbogbo àwọn ẹni yẹn. Tinubu á tún gbowó lọ fún wọn. Ṣé owó lè dá ẹ̀mí padà? Ṣé bá kàn ṣe máa lajú wa sílẹ̀ ní Nàìjíríà nìyẹn, tí wọ́n á dẹ̀ máa pa àwọn èèyàn ní gbogbo ìgbà, tó máa máa pa àwọn èèyàn all the time, tá a máa máa wá sórí social media, tá a máa máa sọ sórí gbogbo ohun tá a ṣe sọ wípé ẹ jẹ́ kí ìran Yorùbá kó dá dúró, òun nìyẹn. Tá a bá dá dúró, wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gígùn, kò ní sí gbogbo yẹn bẹ́ẹ̀ mọ́. Èní Fúlàní o, ọ̀la Fúlàní o, ọ̀túnla Fúlàní o, gbogbo ẹ máa ṣe kí ni? Ó máa dópin. Ok, irú ìtí mo kàn ṣo tó wà níbẹ̀ yẹn lélẹ̀. Gbogbo ẹ máa ṣe kí ni? Ó máa dópin. Kò ní sí ogun Fúlàní mọ́. Àwa bá ṣe máa ṣe kí ni, bá ṣe máa dáàbò bo ilẹ̀ wa. Àwọn olóṣèlú Nàìjíríà, wọn ò torí ti mẹ̀kúnnù wà bẹ̀, tara wọn ni wọ́n ń dù. Wọ́n dẹ̀ lẹ́ni tó bá dákẹ́ tari àbá dákẹ́. Tí a bá kọ̀, tí a tètè wá wọ̀rọ̀ kan fi ṣe àdá, ká wá solution bá ṣe máa kúrò ní ìlú Nàìjíríà. Wò, wig ló kún gbogbo bíbá yìí. Wig pọ̀, ó pọ̀ lóríṣiríṣiríṣiríṣi. Ìtì bá ti ṣòwò, ẹ jẹ́ kí n máa fi sọ́tọ̀ báyìí. Wig pọ̀ bíbá, àwọn braid tó fine tó fine, mo ní wọ́n bíbá yìí. Àṣẹ iṣẹ́ àmọ́dún lágbára Ọlọ́run. Ẹ rí kó bolo kan tó ṣe fẹ́ dúró sórí ẹ̀ nìyẹn.
Àṣeyí ṣàmọ́dún. Mo ti ṣe ìwà lélẹ̀ náà, mi ì lè ṣèwà gbogbo ẹ̀tọ́ náà because it's much, it's much. Mo fẹ́ ṣèwà láwọn another one. Gbogbo nǹkan ṣe sọ wípé kí ìran Yorùbá ṣe kí ni, ká dá dúró, òun nìyẹn. Ṣẹ́rí tí a bá dá dúró, gbogbo wàhálà yá dópin, ọkàn everybody á balẹ̀, ọkàn everybody. Which one, which one? Ẹ wọ́n lẹ́ ń béèrè price ẹ̀. Ah, mi ò tètè rí comment yẹn, ẹ pè mí lórí WhatsApp. Gbogbo àwọn wig mi, price wọn cheap gan. Ẹ wọlé báyìí náà sí, ẹ jẹ́ kí wọ́n fún tọ́nà. Bí owó wọ́n mọ́jà o lọ́lẹ̀ kó dowó ni. Ẹ wọlé, look at this. Ẹ wo wig yìí, òun nìyí. Ẹ wo bó ṣe fine, ó dẹ̀ full. Ẹ bá mi ṣe ètò àṣeyí ṣàmọ́dúró. Even gan tẹ bá dìdá àwọn kan tẹ máa fi ilẹ̀, ẹ wọ́n torí mi sí mi ìtìlẹ̀, but this one is mine, is mine. Tẹ bá dìdí gbogbo àwọn kan tẹ máa fi ilẹ̀, gbogbo ẹ ni mo ní bíbà. Ẹ wo, ẹ jẹ́ kí n fi wọ́n ìṣẹ́ máa lè rí dáadáa gan, ẹ ní lè rí dáadáa. Ń bọ̀, ẹ jẹ́ n turn camera. I have a lot of things here, both spiritual items, everything. Ẹ wo àwọn kan tẹ lè fi lẹ̀, òun ló wà ní carton bíbà. Òun ní gum tẹ máa fi lẹ̀ gbogbo wájú ẹ̀, then powder tẹ máa fi sí gbogbo àwọn nǹkan tẹ máa fi lẹ̀, gbogbo ẹ̀ ni mo ní. Kò sí wípé ẹ ṣẹ̀ṣẹ̀ máa ra wig, ẹ ṣẹ̀ṣẹ̀ máa lọ wá àwọn nǹkan tẹ máa fi lẹ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ lọ máa wá kiri. No, ẹ nídìí gbogbo yẹn, gbogbo ẹ ti wà lọ́dọ̀ mi bíbà. Mo kó pé ni. Òun ní àwọn nǹkan tẹ máa fi lẹ̀, gbogbo ẹ̀ ló wà. Àwọn spiritual items wa náà, everything, gbogbo ẹ̀ la ní bíbà. Kò sí ohun tẹ fẹ́ tí ó sì kò sí. Ẹ mi ò rí kinní kan, no, kò sí yẹn bẹ̀. So gbogbo àwọn nǹkan tẹ máa fi lẹ̀ wájú ẹ̀, tẹ máa fi lẹ̀ àwọn net yẹn tó máa fi lẹ̀ mọ́lẹ̀ dáadáa, gbogbo ẹ̀ ló wà available, cheap cheap price. Ìtẹ́ bá ti fẹ́. Look at this wig, very beautiful. Ó dẹ̀ full, ó full dáadáa. Ṣẹ́tìrí anyone tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Àṣẹ ìṣàmọ́dún. Bí wọ́n ṣe máa ṣe kí ni, bọ́n ṣe máa jẹ wá máa yé, òun làwọn olóṣèlú yẹn wà after. Ẹ wo, kí èèyàn 100 kó kú ní èní, kò kan Nigerian government o. The only thing they will do is sorry, sorry lẹ jẹ́wọ́. Kí èèyàn 100 kó kú lẹ́nìí, sorry lẹ jẹ́wọ́. Ṣé ìlú nìyẹn? Ẹ fẹ́ order, ẹ pè mí lórí WhatsApp yìí tẹ́ bá fẹ́. Mo ti try láti build website, so táyà báwo bá ti bá mi ṣe website yẹn sí, màá kàn máa sọ fún yín pé ẹ lọ sí website báyìí báyìí, ẹ lọ make order, gbogbo nǹkan tẹ́ bá fẹ́, lọ make order yín bẹ̀. So a ti ṣiṣẹ́ lórí website wa, but for the meantime tá àti ní website yìí, ẹ pè mí lórí WhatsApp. Òun nìyí, ẹ wò ó, wig lélẹ̀ náà, long one, coils lẹ́nu títí ẹ̀. Òun ní, very beautiful, very beautiful, ó fine gan. Tẹ́ bá ti ra wig, ẹ raṣọ. Nọ́mbà, ok, Naija nọ́mbà ni mo ń lò ó, but Canada ni mo wà, Hamilton, Hamilton downtown. Ó yẹ jẹ́ pé nọ́mbà fún yín, +234 91. Ẹ já sáré gbé kọ́ iná láti UK. Hello.
Hello, Lady K.
Ẹ kálẹ́ sà o, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káalẹ́, ẹ káàárọ̀ o.
Yes sir.
Ó ga o. Ẹ ní tọkùnrin ni.
Daddy mi, aṣọ ọkùnrin wà, aṣọ ọkùnrin wà. Mo láwọn Senegal wears, mo dẹ̀ ní agbádá, fine one, agbádá complete, ó wà, gbogbo ẹ̀ ló wà.
Ẹ́
This is another wig. Ẹ wọlé.
Báwo la máa ṣe rí gbà báyìí?
Mo máa bá yín send ẹ ní through post office. Ah, through post office ni. Kò sí country tí mi ò send ọjà sí, kò sí country náà.
Láti Canada ń bẹ̀ yẹn. Láti Canada ń bẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ́
Bẹ́ẹ̀ ni. Kò síbi tí mi ò send sí. Mo send sí France, mo send sí Dublin, mo send sí Netherlands. Kò síbi tí mi ò send ọjà sí sà.
Náírà lè máa fi gbowó nìyẹn.
Mo lá account tẹ́ máa sanwó sí ní UK ń bẹ̀.
Ẹ́ báǹkì wo nìyẹn?
Bẹ́ẹ̀ ni sà. Gbogbo ẹ̀ mo mú ní rọrùn ní ìrọ̀rùn ló bá dé, kò sí pé ń ṣe wàhálà. Ẹ̀yin tẹ́ bá wà UK, account tẹ́ máa sanwó sí ní UK wà.
Ẹ́ báǹkì wo nìyẹn?
Tẹ́ bá ti rajà, máa send báǹkì sí yín.
Ok, màá lọ sórí igbá yín sí, mo fẹ́ wúrú aṣọ tẹ ní ni. Orí ẹ̀ wà online láti sọ àwọn ṣe mo ṣe pè é.
Ẹ tí n bá ti parí program sáyé lè pè mí, so màá fáwọn tí mo ní Ọ̀yọ́ kí send àwọn sample sí yín ní WhatsApp, but kẹ́rí face to face kò lè dàbí kéèyàn kàn send the picture sí yín.
All right, okay.
So tí bá ti ṣe tán sà.
All right, all right.
Okay sir, ẹ ṣeun gan ni sir. So ẹ̀yin tẹ́ wà lórí TikTok, tẹ́ ń béèrè nọ́mbà mi, +234 91 53 60 33 47. Ṣé kí n tún pè abẹ́ ti gẹ̀ẹ́tì ẹ̀ bẹ́ẹ̀ yẹn? Another design tún lélẹ̀. Mo láwọn fine fine braid, Àwọn braid tó fine, tó fine, tó fine. This one is champagne gold. Look at the colour, colour 35 if I'm not mistaken. Ẹ wo braid lélẹ̀, ṣẹ́tìrì braid, ó dẹ̀ fún, ó fún. Ẹ jẹ́ bá mi ṣí, ẹ bá mi rajà, ọdún yóò yẹ. Ẹ yọ sáwọn daddy lọ́rùn pé wọ́n Lady Kate ní wig, wig, my dear, mo fẹ́ change wig mi. Mo láwọn woman hair náà, mi ò tí kàn ní o. Woman hair wà o, àwọn fine fine woman hair ẹ lè tongue tó wo omi gbígbóná dáadáa. They are all here. Ẹ jẹ́ fi kó mo báyìí ojúmọmọ, màá wá style àwọn wig mi fún yẹn everyone. So èyí táwọn ń sọ lọ, ṣé ti get nọ́mbà yẹn sà? Ṣé ti get ẹ̀ mà? Èyí tẹ́ wà ní TikTok, ẹ tún wọlé. Ẹ jẹ́ kí n wọ ilé náà kẹrin. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ, tẹ́ bá fẹ́ kí n wọ̀ sí mannequins fún yín, I will do that. Ẹ wò ó, ẹ ṣé ti rí? Ẹ ti rí bó ṣe fine? Gbogbo wig mi ló mú yes. Mi ò ṣe kò gbà, ọdún yóò yẹ. Bó ṣe sales lórí aṣọ obìnrin lọ́wọ́ ò fọ́dún òun nìyí. Ṣé ti rí báyìí? Ẹ sá ilẹ̀ sí bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, ìbàjẹ́ wájú lẹ fẹ́ da gbogbo ẹ̀ sí, òun ní ẹ̀dá sẹ́gbẹ̀ẹ́ kan níwájú. This is it. Àwọn kan tẹ́ máa fi lẹ̀ ó wà, òun ní ẹyẹ lélẹ̀. Ẹ wo bó ṣe neat dáadáa. They are all fine fine hair. Èyí tá à ń sọ lọ now, ẹ wò ní sí báyìí sí election 2027, òun ni wọ́n lé. Fúlàní dẹ̀ ṣe kí ni? Fúlàní lé bó ṣe fẹ́ parun. Àwọn Nigerian government, wọ́n lé election. Election ni gbogbo wọn ṣe kí ni wọ́n wà after. Wọ́n wà after life àwọn èèyàn. Ok, irú tí mo fi wọ́n wá ń sìn òun lélẹ̀ náà again. Gbogbo ẹni mo ṣì máa separate tí màá ṣètò sí òkè. Election ni wọ́n lé bó ṣe máa dìbò, bẹ́ẹ̀ dẹ̀ dìbò kọ́ṣà tuntun ti wọlé. Yes, this is all back tó tiny, tó dí dáadáa. All back lélẹ̀, all back lélẹ̀. Ẹ wá bá mi rajà o, ẹ ṣàánú ajá yín tí TikTok, ẹ bá mi share ètò. Ẹ wò ó, òun nìyí. Ẹ wo bó ṣe fine. All back lélẹ̀, òun náà long one ni, òun nìyí. Ṣẹ́ ti rí? Ó fine dáadáa, ó mú yes. Ẹ kàn ra lẹ́wájú ẹ̀ ní tẹ́ máa fi lẹ̀ tó máa ráìmù mọ́sìkì yín ó wà. Bí o ṣe kò gbà, ọdún yìí ó yẹ. Election ni wọ́n lé kiri. Fúlàní dẹ̀ ń pa àwọn èèyàn, Fúlàní pa àwọn èèyàn. President yẹ election 2027, òun ni Tinubu lé kiri. Ìbá wádìí 2027 kan ti pa gbogbo ọmọ Nàìjíríà tó wà láìkókó bàbá, ìbàjẹ́yàn méjì ló kù, bàbá òun lùlé lórí. Ṣùgbọ́n kó bá má dà bẹ́ẹ̀, láti save life àwọn innocent people, àwọn tí wọn ò tí ì jẹ́ kó gbádùn ayé. Ẹ tún wo iná. This one too is all back. Mo ní all back yẹn tó pọ̀ gan lóríṣiríṣi. Ṣe ti rí braid lélẹ̀ náà? This one is small small one. Ńlá ńlá mo fi wọ̀nyí lẹ́ẹ̀kan yẹn, ó dẹ̀ long dáadáa. Yìí tẹ́ bá like long hair, ẹ lè ra fún àwọn báwo mo ṣe fẹ́ put ẹ̀ náà, àwọn sister mi tó ṣì ń lọ sí school, wọ́n á máa dé lọ sí school, wọ́n á máa dé lọ sí school. Kò sẹ́ni tí ò lè làwọn wig ní gbogbo àwọn big big mommy, big mommy, àwọn big girl, àwọn sister kan wà tó yẹ pé wọ́n ti lè bí kankan, wọ́n ti fẹ́ máa lò nǹkan táwọn big mommy lò. Ẹ ọ̀dẹ̀ fún wọn. Mi ò wówó mọ́jà, small small money ni mo ta wọn. Ẹ tún wọlé, ẹ tún wo coils tẹ́lẹ̀. Ṣe rí pé mo láwọn wig tó fine? Ṣe rí pé mo ní àwọn fine fine wig, fine fine wig, fine fine wig? Look at it, look at this. Ẹ wò, ẹ wo coils ẹ, ẹ wo coils ẹ. Ṣe ti rí? Very beautiful. Ó dẹ̀ full, ó di dáadáa. Bó ṣe máa lọ 2027, òun ni wọ́n wà after. Àmọ̀rí ò bá dẹ̀ kú, wàláì tàláì kókó bàbá Ṣèyí Tinubu. Àmọ̀rí bá ṣe kí ni mo pè? Àmọ̀rí ìbákù. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ṣe ti get nọ́mbà bí mo ṣe pè? Ṣe ti get nọ́mbà? Àmọ̀rí ìbá dẹ̀ kú, kókó bàbá Ṣèyí Tinubu. Kọ́ṣà ti lọ ẹlẹ́ẹ̀kejì, òun ni bàbá wà after. Nítorí ìdí èyí, ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká come together, ká gbára wa lóko ẹrú. Ẹ jẹ́ ká gbára wa lọ́wọ́ àwọn ìjọba ìkà, ká gbára wa lọ́wọ́ àwọn ìjọba mùjẹmùjẹ. Súnmọ́kó lélẹ́yìí, tẹ́ bá nìdí súnmọ́kó, àwọn èèyàn lélẹ́yìí báyìí. Ẹ jẹ́ ká gbára wa lọ́wọ́ àwọn ìjọba burúkú, ìjọba ìkà.
Àwọn ìjọba kẹ́nìmánì, àwọn ìjọba àfẹ́mí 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 àfẹ́mí. Ọjà yẹn ń rọ́ níbẹ̀ yẹn, òun ọ̀rá yanjú àwọn tó ń rọ́ lẹ́yìn yẹn. Ìjọba àfẹ́mí àfẹ́mí, ìjọba tí òun yàn ń ṣẹ́. This is another all back, big big one. Ṣẹ́tìrì all back ńláńlá lélẹ̀. Tẹ́ bá fẹ́ tiny one, ó wà. Tẹ́ bá fẹ́ ní ńláńlá, ó wà. Yìí tẹ́ bá ti fẹ́ ni. Ẹ má jẹ́ ká sàsùnpara. Fúlàní ò ṣeré. Ojoojúmọ́ ni wọ́n kó àwọn Fúlàní wọlé sí ilẹ̀ Yorùbá, and àwọn Fúlàní wọn ò bá wa mú ní ṣeréṣeré. Àwọn ọmọ Yorùbá là ń wò wípé kò sí kankan, kò sí kankan. Ohun tó wà lẹ́yìn ẹ̀fà Nàìjíríà, wàláì tàláì, ó ju èje lọ. Ohun tó wà ní ẹ̀yìn ẹ̀fà Nàìjíríà, ó ju èje lọ. Àwọn tó kàn, àwọn ló mọ̀. Kọ́ ló má jẹ́ kí ibi kó ṣe kí ni kó kàn wá. Ṣe pé mo ní long long one yìí tó pọ̀ gan, torí àwọn tó bá like long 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 long, àwọn ẹlòmíì like long wig, èmi náà like ẹ̀ náà. Mi ò rí nǹkan kan tá lè fi proud of Nigeria wípé I'm proud of my country. Lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ẹlòmíì wà Nàìjíríà tó jẹ́ pé tó bá sùn, wọn lè sùn dọ́kàn. Inú fo àyàfo ni wọ́n wà, because wọn ò mọ ohun tó lè ṣẹlẹ̀. Inú fo àyàfo òun ni wọ́n wà. Ṣé ìlú nìyẹn? Ìlú téyàn ò lè sùn kọ́kọ́ ẹ̀ balẹ̀, o ò lè jẹun kọ́kọ́ ẹ̀ kó balẹ̀, o ò lè mọmi kómi yẹ kó dé sàlẹ̀ kọ́kọ́ ẹ̀ kó balẹ̀. Ok, orí fídíò yẹn, má worry díà, má worry. Èmi náà ní lọ́wọ́ bọ̀tán náà, ẹ máa ti jì gan. Òun ni bí ṣe wò pé bóyá àwọn máa ní nítòsí. Ẹ tún wò, ẹ tún wò, ẹ tún wò coins tẹ́lẹ̀ náà. This one too is all back o. Tí bá sọ fún yín pé mo ní fine fine wig, fine fine market, ọjà tó dùn, owó ló pa, owó kékèké ló sì pa o. Ẹ má rò bówó ńlá ni o. Èyí náà wò, ẹ wò, ṣe ti rí? Ẹ wo coins ẹ, ẹ wo coins ẹ bó ṣe fine. Òun nìyí, ẹ wò, òun ni mo ti fi cover ojú ẹ. Òun nìyí, ṣe ti rí? Gbogbo wig mi ló mú yes yes yes. Ẹ wá bá mi rajà, ẹ ní dààmú o, ẹ ní dààmú. Ọjà kún bí o. Mo ṣe load wọn wọlé dé ni o, mo ṣe load wọn wọlé dé. Aṣọ náà dẹ̀ wà, aṣọ náà ti wà o. Ẹ wá bá mi rajà ọdún. Léèsì wà, àǹkárá wà, léèsì wà, àǹkárá wà, damask ó wà, aṣọ òkè ready to wear. Ẹ nídàá ti ṣe wàhálà pẹ́ lọ wá télọ̀ kiri mọ́. Ó wà bíbá yìí, ó wà níkàlẹ̀ sẹpẹ́sẹpẹ́. Ẹ̀yin tẹ́ bá lo size from size 12 upward, gbogbo ẹ̀ ló wà. Tó bá yẹ size 20 lẹ́ lò, ó wà. Ẹ lo 24, mo ní. Kò sí size tẹ́ ẹ lò tí Lady K ò ní. This is another one again. Ṣe é rí pé mo ní long tó pọ̀ gan? Mo ní tó pọ̀ tó yapa gidi. Ẹ wá patronize mi o, ẹ wá bá mi rajà o, ẹ ṣàánú mi o. Olè òní bá yín lálejò o. Ogun Nàìjíríà ò ní jáde. Ẹ jẹ́ ká lọ dira. Super mega rally tó ń bọ̀ yìí, ẹ má jẹ́ ká fọwọ́ yẹpẹrẹ mú. Anytime tó bá ti sọ fún wa pé ká bọ́ta ká wá ṣe rally, ẹ jẹ́ ká bọ́ta, ẹ jẹ́ ká bọ́ta. Ẹ tún wọlé, ṣe ti rélé náà báyìí? Irú ẹ̀ mo fi wọ̀nyí lẹ́ẹ̀kan, òun náà tún lélẹ̀ kẹ́lẹ̀ mọ́ pé mo lóun náà tó pọ̀. I think I have like five of this. Yes, tí bá ṣe mistake, I have five of this. So ẹ̀yin tẹ́ bá ní ìdí ẹ̀ kó tó tán, ẹ bò wìtìwìtì. Ẹ̀hẹ́, this is another colour. Òun ni ó di mẹ́ta báyìí. Mo ti fi méjì síbẹ̀ yẹn. Five of it ni mo ní. Another one tún lélẹ̀. Wig kún bíbà yìí, ó pọ̀ yanturu, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ẹ pè mí, ẹ rajà o, ẹ ṣàánú mi o. Ẹ jẹ́ ká bọ́ta ká lọ ṣe super mega rally. Tó bá ti ní ká bọ́ta, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bọ́ta. Ẹ má jẹ́ ká jòkó tẹ́tẹ́rẹ́tẹ́. Ṣe rí ẹni tó bá dákẹ́ lọ́wọ́ yìí, wàláì táyé ó bá dákẹ́. Ọlọ́run gbọ́. This is woman hair, woman hair lélẹ̀, woman hair lélẹ̀. Ẹni tó bá dákẹ́, táyé á bá dákẹ́ o. Kò sí nǹkan kan mọ́ ní Nàìjíríà o. Àwọn tó kàn ló mọ̀ o. Kọ́ ló má jẹ́ ká burú kó kan àwọn èèyàn wa, kọ́ ló má jẹ́ kí ibi kó ṣẹlẹ̀ sáwọn èèyàn wa, ká má gba ìpè ìbànújẹ́ lórí àwọn èèyàn wa ni o. Òun lọ̀rọ̀ wọn Nàìjíríà, òun lọ̀rọ̀ wọn Nàìjíríà. Kò sí nǹkan kan ní ìlú yẹn, nothing, nothing. Òun ni woman hair lélẹ̀. This is it. Ṣe ti rí báyìí? Ṣe ti ẹ rí bó ṣe fẹ́ lẹ́lẹ́lẹ́? Ẹ rí bó ṣe mu?
Ẹ rí bó ṣe mu. No àní àní, kò sí àní àní níbẹ̀. Òun rèé. Ẹ̀yin tẹ́ bá need the woman hair, this is it. Wọn láwọn woman hair yẹn lóríṣiríṣi. Ẹ pè mí, ẹ wá rajà o. Ẹ̀yin mọ́mì, ẹ wá rajà o. Ẹ wá ṣoge sí dádì lọ́rùn. Ẹ change wig yín, ẹ change wig yín. Ẹ má kàn máa lo wig kan, ẹ má máa lo wig oríṣi kan náà. Ẹ change ẹ. Òun nìyí. Small small money ni mo tà wọ́n. Mi ò wọ́wọ́ mọ́, mi ò ń ṣe kò gbà. Àwọn tó bá mi rajà mọ̀ pé mi kò ń ṣe kò gbà. Bí mo ṣe wà, mi ò mọ iye owó o. Ọlọ́run, Ọlọ́run, mi mọ iye owó. Ẹ iye tẹ́ bá ti fún mi ni màá gbà. Iye tẹ́ bá ti fún mi, òun ni màá gbà. Kọ́ lọ dárí jì mí. So èwo ni ká tún mú wá? Èwo ni ká tún display? Àti ìtúndébì kankan o. We never display na reach anywhere. Look at this one too. Ẹ yìí wà lẹ́ni òsì nǹkan, yìí wà lẹ́ni òsì nǹkan. Ẹ̀yin mọ́mì, ẹ wá ra wig o, ẹ wá ṣoge. Ọdún ti dé o, ẹ wá ra àwọn ọjà ọdún sílẹ̀. Ẹ tètè make payment kí tètè bá yín send ẹ̀. Ẹ tètè wá rajà kí tètè bá yín send ẹ̀ pápápá, káwọn kan tẹ́ fẹ́ fi ṣọdún kó ti wà available lọ́dọ̀ yín bẹ̀. Òun ni. Look at it, very beautiful. Ẹ gbọ́dọ̀ lo ráwọn wig báyìí kọ́lẹ̀ lo wig. Ah ah, no be juju be that. Ẹ ṣe ti rí báyìí? Ẹ wo coils ẹ, ṣe ti rí? Ṣe pé àwọn wig Lady K kò common? Ṣe pé àwọn something like this is not common? Ẹ patronize me, and I have another colour for this. No, òun kọ́ lélẹ̀. Mo rà another colour lẹ́ẹ̀kan. Yes, another colour ẹ̀ lélẹ̀, another colour lélẹ̀, gold lélẹ̀. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí, ẹ wá bá mi rajà. Ojú òní tí yọ̀tá òní yọ̀ yìí o. Yorùbá nation, no going back. Mi ìfẹ́ lò ju 1 hour lọ. 1 hour ni mo fẹ́ lò. Okay, eléyìí náà báyìí sìn, ẹ wo eléyìí náà. Èyí tẹ́ bá ti fẹ́, tẹ́ bá rí tí mo bá display, ẹ kàn rọra screenshot ẹ, kẹ́ send ẹ sí mi so that ó máa wà easy láti tètè get ẹ. Eléyìí báyìí sí, ẹ máa style ẹ ní sí style tó bá wù yìí níyẹn. Ilé òun nìyí, style tó bá wù yìí lẹ máa style ẹ sí. Bó bá ṣe wù yín lẹ ṣe máa style ẹ. Ẹ lè style ẹ wá sẹ́lẹ̀gbẹ́, ẹ lè style ẹ lọ sẹ́lẹ̀yìn. This is it. Ẹ wo bó ṣe fine, ẹ wo bó ṣe fine. I have the black too. Yes, black ẹ wà. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ jọ̀ọ́ ẹ pè mí. Ojú òní tí ìyá wá bá mi rajà o. Mo láwọn ọjà tó fine, ó fine fine wig mo ní wọ́n bí báyìí. So ẹ jẹ́ ká dìde, ká gbárùkù tọ́ rárá wa. Kò sí ẹni tó fẹ́ gbà wá ní Nàìjíríà, àwa la máa gbára wa. Ó ṣe láwọn ṣùkú tí mo fẹ́ display because àtijẹ́ta tí mo ti ń sọ wípé mo ti ní wig ní àwọn ìyá alálùbáríkà kan ti pè mí páwọn nídìí ṣùkú. Ẹ wá bá mi rà o, ohun tí mò ń tà rèé o, ẹ wá bá mi rà o. Yorùbá nation, no going back. Ẹ torí yẹn náà ṣe kókó táwọn Yorùbá wa bá wà lálàáfíà ńlé làwọn táwa diaspora. Ṣẹ́rí wig gan tẹ̀ tó ṣì kò gbìbà. Another long one lélẹ̀, pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ ni máa fi arrange àwọn ọjà yẹn. Àwọn woman hair lélẹ̀, woman hair ní gbogbo àwọn eléyìí. Ẹ ti rí báàgì tẹ́lẹ̀. This wig is very very fine. Wig fine gan gan ni. Òun nìyí. Ẹ wo wig yìí. Look at this wig. Very beautiful, very beautiful.
Òun ni ṣe ti ẹ bá yà tó bẹ̀ yẹn sí, ó máa ṣe kí ni, ó máa wá fù, ó máa jáde, gbogbo coils yẹn máa jáde. Èyí tẹ bá ti fẹ́, òun nìyí. Méjì eléyìí ni mo ní. This is the second one. This is the second one. Òun nìyí. Very beautiful wig. Ṣe ti rí? Ó fine gan. So ẹ patronize mi o, ẹ patronize Baby of Yorùbá Nation. Ẹ ní nìkan ṣayé yóò lè dọ̀là sí kí n má display ẹ̀ tó tó báyìí. Ó lè dọ̀là kí n má display ẹ̀ tó tó báyìí, kí n kàn mú pick àwọn kọ̀ọ̀kan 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 kí n display. Ìyẹn tọ́lọ́ bá ní mo máa wá ṣe live program lọ́la. Ẹ jẹ́ ká túyáyá, ká túyáyá, ká wá bá ṣe máa gba Yorùbá Nation. Net yẹn ti dá lò. The net is fires. Tó bá ti dọ̀la, máa wọ̀ fún wig. A máa gbé orí wig ń bẹ̀. Ẹ orí manukis ibẹ̀ ni màá wọ̀ sí, torí net ẹ ti fàya, kò dẹ̀ gbọ́dọ̀ rough. So ẹ̀yin tẹ́ bá ní the cap, cap wà. Ẹlòmíì ò like kó gbé wig sórí, wọ́n máa fẹ́ wọ cap sísàlẹ̀. So cap nìyí. Ẹ̀yin tẹ́ bá ní the cap, cap lélẹ̀, ó ní cap náà. Ẹ tún wo wig eléyìí náà, wig náà fine gan. Tẹ́ bá yàtọ̀, tẹ́ pick ẹ̀. Ẹ̀yin tẹ́ bá ní the wig, máa post ẹ̀ sí orí status mi ní WhatsApp, so ẹ pick níbẹ̀. This wig is very beautiful. Ìfẹ́ kí net tiẹ̀ náà ya. Different different style ẹ lè fòun yà. Tẹ́ bá dẹ̀ ti yàtọ̀, tẹ́ ti pick ẹ̀ báyìí, coils tiẹ̀ náà máa ṣe kí ni, ó máa full wá ni. So I think I have two of this, one black and one gold. One black, one gold. Eléyìí ló wà. So ẹ wá rajà o, ẹ má wá rajà gbàgbé Yorùbá Nation o. This is the black colour. Yeah, the black. Okay, two black. Another design again. Okay, size 16, 18, 20, 24, different different sizes. Ẹ bọ̀, ó máa ń long jura wọn lọ. So I have them. So bó ṣe jẹ́ nìyẹn, ó sì pọ̀ bí báyìí àti ìtúndébì kankan. So ẹ jẹ́ tuntun eléyìí fún wa kárí. Ẹ patronize mi o, ẹ wá bá mi rà o, ohun tí mò ń tà o, ẹ wá bá mi rà o, ẹ wá bá mi rà o, ohun tí mò ń tà o. Ṣe ti rí báyìí? Woman hair. This is it here. This is it. Here you go. Look at it. Very beautiful. Ẹ wá bá wa rajà o, ẹ ṣàánú ajé o. Ẹ̀yin daddy, ẹ sọ fún mummy kó pé Lady K kó wá rajà lọ́dọ̀ Lady K. They should patronize Lady K. They should patronize me. They should patronize Lady K. Lady K o. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká wá ṣe kí ni, ká wá try láti fẹ́ round up program. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, Nàìjíríà ò ṣeré, ẹ má jẹ́ ká wúra wa níran. Wọ́n lẹ́ni tó bá dákẹ́ ta rẹ̀ máa bá dákẹ́. Òun lọ̀rọ̀ Nàìjíríà. Ẹ má jẹ́ ká dákẹ́, ká má jókòó tẹ̀tẹ̀rẹ̀tẹ̀. Tá a bá jókòó tẹ̀tẹ̀rẹ̀tẹ̀, ohun tó wà lẹ́yìn ẹ̀fà Nàìjíríà ó ju èje lọ, ó ju èje lọ. Àwọn tó kàn ló mọ̀. Kọ́ ló má jẹ́ kíbi kàn wá, kó má kan àwọn èèyàn wa. Mo bọ́, ẹ jẹ́ sáyé verify kéde kíbi má kàn wá, kó má kan àwọn èèyàn wa. Mo fi Elédùmarè bẹ̀ wá. Ilẹ̀ Yorùbá náà á sì gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀ láṣẹ Èdùmàrè. So ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ patronize Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ̀yin tí ẹ bá fẹ́ ra jewelries, jewelries wà, gold wà, 18 karat ó wà, ó depend lórí grams tẹ́ bá fẹ́. So mo láwọn gold náà, then àwọn consume tí ò ṣe gold ó wà available. Hamilton náà la wà ní Canada. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra àwọn fine fine purse, a ní wọ́n bí báyìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra jewelries, gbogbo ẹ̀ wà bí báyìí. Wọ́n láyé pé kò sí enough space tí mo lè display ní gbogbo ẹ̀ sí ni, so ara manage kọ̀rọ̀ yàrá ni, kọ́ lọ kó ṣàánú wa. So ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra spiritual items, bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá ní one or two things tẹ́ ẹ̀ fi kí ni tẹ́ ẹ̀ dojúkọ, ṣẹ́rí ilé ayé yẹn dira, pásítọ̀ gan dira. Ṣẹ́rí ikú tá a gbé wá lálẹ́ yìí sìn, pásítọ̀ ever believe wípé ọmọ ìjọ táwọn jọ ń ṣiṣẹ́ ìránṣẹ́ ó gbé irú kan bẹ́ẹ̀ yẹn sábẹ́ o. Ọlá ìdẹ ni gbogbo wọn jẹ, wọn ò bá ti dòkú o. Òun ló fi máa sọ wípé ilé ayé kò ṣeé dúró wò, ẹni tó bá jókòó tẹtẹrẹtẹ, ọlọmọjọ jẹ wá máa yé. Ẹ̀yin tẹ́ bá ní àwọn ìdojúkọ tẹ́ ẹ̀ dojúkọ, àwọn spiritual items wà tẹ́ lè lò.
Ọṣẹ ìṣẹ́gun wà, ọṣẹ àánú wà, ọṣẹ àtúndè, ọṣẹ arọ́bí. Ẹ jẹ́ kí n fún ọ̀hún yìí. Aláwọn spiritual items lóríṣiríṣi, àwọn nǹkan tẹ́ lè lò lóríṣiríṣi ní kámẹ́rà yẹn ò lè gbé tán, kò sí bó ṣe lè tán ọ̀nà kò lè gbé tán. Àwọn bí rèé sálẹ̀ ń bì báyìí. So àwọn nǹkan tẹ́ lè lò fún ọṣẹ àánú, ọṣẹ aṣínà, ọṣẹ back to sender, ọṣẹ ìtúwọ̀ àwọn àgbà, gbogbo ẹ̀ lóríṣiríṣi ó wà available bí báyìí, ìtẹ́ bá ti fẹ́ ni. And àwọn spiritual items Lady K Ìfẹ́ Olúwa ṣò kì í ṣe àwọn spiritual items gbẹ́ẹ̀gbẹ́. Àwọn tó ń patronize mi, wọ́n mọ̀ pé yes, Jésù lọ́ba, Jésù ni Olúwa. Kò dẹ̀ sí country tí mi ò send the spiritual items wọ̀. Lọ́fíńdà back to sender wà, lọ́fíńdà ọ̀nà ọ̀la wà. Ẹ jẹ́ kí n fi wọ̀nyí tẹ wà lórí TikTok náà. Ẹ jẹ́ kí n display ní àwọn spiritual items wá fún yín kẹ́yìn náà rí. Aláwọn spiritual items, ṣe ti rí wọn? Òun lẹ́ wò bíbá yẹn, kámẹ́rà ò lè gbé tán. Ṣe ti rí? Òun nìyẹn, òun lẹ́ wò yẹn. Àwọn spiritual items ajẹ́bí idán, gbogbo ogun yẹn ló máa ṣẹ́ tẹ́ẹ̀tún ṣe kíni tẹ́ẹ̀tún gbúgbó ẹ̀ mọ̀. Kò sí ogun tó lelele tí Olúwa kò lè ṣẹ́. Kò sí ogun tó lelele tí ò ní solution ti tiẹ̀. Ilé ayé kò ṣeé dúró wò. O ò léèyàn wọ́n lé ẹ, o ò bínú èèyàn wọ́n bínú ẹ, o ò robi síyàn wọ́n dẹ̀ robi rò ẹ. That is life. Èèyàn tó bá ní ògo ló máa ní ogun. Ọmọ ológo ló ní ogun. Èèyàn tí ò ní ògo, wà láìtàláì kò lè ní ogun títí ní báyìí. Ṣùgbọ́n ìwọ tó bá ní ògo, ó máa lógun ṣáni. Jésù mp ti jábọ́. Ìwọ tó bá ní ògo, ó máa ní ogun. Bí ògo bá dẹ̀ ṣe pọ̀ tó, lógun ṣe máa pọ̀ tó. Ó wá kù sí ẹ lọ́wọ́. Wọ́n ní you are very correct. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Ṣé daddy ni àbí mummy? Ẹ ṣé, mo dúpẹ́ mà. Ìwọ tó bá ní ògo ló máa lógun. Bí ogun bá wá ṣe pọ̀ tó, lógo ṣe máa pọ̀ tó. Ó wá kù sí ẹ lọ́wọ́ ètò fẹ́ mú níbẹ̀. Tó bá jógun ló fẹ́ mú, jókòó tẹ̀tẹ̀rẹ̀tẹ̀, má ṣáájò, má dira. Tó bá ti gbọ́ gbẹgbẹgbẹ, má bá wọn gbé. Ọ ní òwe ọṣẹ àánú, má wẹ̀ wé ọṣẹ back to sender, má wẹ̀ wé ọṣẹ ìtúwọ̀ àwọn àgbà, má wẹ̀ wé ọṣẹ arọ́bí, má wẹ̀. Ó túmọ̀ sí wípé ogun nìwọ fẹ́ mú láyé ẹ nìyẹn. Ògo yẹn ò nídìí ẹ̀. Ṣùgbọ́n ìwọ tó bá mọ̀ pé ògo ló fẹ́ mú, my dear brothers and sisters, wọn láwọn oníjókòó tẹ́tẹ́rẹ́tẹ́ o. Bible sọ, ó ní búburú ní gbogbo ọjọ́, nítorí náà ká máa fi àdúrà ra ìgbà padà. Bible confirm ẹ̀. Kí ni búburú tó sọ nípa ẹ̀? Òun làwọn táwọn àlẹ́ à ń sọ yìí. Ẹlòmíà ni òun ò ṣe yọ, ó ṣe yọ, wọn lè ṣe é, jókòó síbẹ̀, wàhálà ẹ̀rìn rẹ̀ á dùn ẹ̀ nílé ayé ta wà yìí. Ẹlòmíì, ọ̀tọ̀ lẹni tó máa rán kan sí, òun ló máa forí ko nínú afẹ́fẹ́. Ọ̀tọ̀ lẹni níbi tó ń rán lọ, ọ̀tọ̀ níbi tó ń rán lọ. Kó wá kó má gbàbọ̀dè. Òun ló fi jẹ́ wípé èèyàn gbọ́dọ̀ túra sílẹ̀, èèyàn gbọ́dọ̀ kún fún àdúrà ní gbogbo ìgbà. Èèyàn gbọ́dọ̀ jẹ́ ẹni tó máa jinlẹ̀ nínú Ọlọ́run, tó máa mú àdúrà gbà. Tó bá ti ní Kristi, tí ò sì jókòó tẹ́tẹ́rẹ́tẹ́, tó ń pe Ọlọ́run lójú méjèèjì, ẹ gbàgbé bó ṣe ápò, ogun yẹn ti ṣẹ́. Bó tó wá jókòó tẹ́tẹ́rẹ́tẹ́, ó tún wá lè tì torí pé wá tuntun ti ń gba àdúrà, kó má tún wá ṣe kíni, kó má tọ́jú ara ẹ. Ẹlòmíà sọ pé Olúwa máa ṣọ́ mi, mo ti di fọlọ́run ṣọ́. Ọlọ́run fi gé ọ̀gẹ̀dẹ̀ bọ̀pẹ́, àánú ẹ ṣe mí. Ọlọ́run ò ní ṣọ́ ẹ o. Kò rán ẹṣẹ́ kò ń torí pé o ti ń pe Olúwa máa ṣọ́ mi, Olúwa máa ṣọ́ mi, kó wá lọ fi okùn ọ̀gẹ̀dẹ̀, kó wá lọ fi gun ọ̀pẹ. Ẹjọ́ ṣọ́lọ́ máa ṣọ́wọ́ èèyàn bẹ́ẹ̀? Wàhálà yìí, Ọlọ́run máa ṣe mí pé òun mọ̀ ẹ́ rí. Kí ni time? Ó máa ṣe mí pé òun ò mọ̀ ẹ́ rí ni. Nítorí ìdí èyí, Ọlọ́run ò ní fi gbogbo wa sílẹ̀. Ọlọ́run ò ní kọ̀dí àìmọ̀ṣe síra. Ẹ jẹ́ ká tọ́jú ara wa, ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ìwọ tó bá wojú Ọlọ́run fún àwọn nǹkan tó dáa, òun wojú Ọlọ́run fún iṣẹ́, òun wojú Ọlọ́run fún ọkọ, òun wojú Ọlọ́run fún aláàánú, olùrànlọ́wọ́, pè mí. Ọṣẹ ló máa wẹ̀, àdúrà máa gbà, ọ̀nà á ṣí, ọ̀nà á là, ogun yà á ṣẹ́, wàhálà láàánú. Ọkọ títẹ tó máa bẹ́ẹ̀ kalẹ̀ á ṣe kí ni, á wá ẹ̀kọ́. Bó ṣe jẹ́ nìyẹn. Wẹ̀yẹ ṣáà má bà tèèyàn jẹ́. O ò lè má bà tèèyàn jẹ́ kó ní kí tiẹ̀ kó dà, kò lè work. It's not going to work. O gbọ́dọ̀ clean, kó plain, kó dẹ̀ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Gbogbo tẹ bá tún ṣe náà, ó tún ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́. Ìwọ tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run, kò tún sí nǹkan tó lè lò, kò ní ṣiṣẹ́. You have to believe in God. You have to believe in God. So àdúrà gbogbo wa máa gbà lágbára Ọlọ́run. So gbogbo ẹ̀yin tẹ́ bá need any spiritual items, ẹ contact me, Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Tá a bá ti parí website wa ń sìn, Ọlọ́run á jẹ́ kó tètè bá mi rí website yẹn ṣe. Gbogbo àwọn product ta ní, àkó wọn sí website, ẹ lè máa order ní orí website wa. So but for the meantime tá àti ní, ẹ pè mí lórí WhatsApp. Tó bá jẹ́ aṣọ lẹ́fẹ́, aṣọ ọkùnrin, aṣọ obìnrin, ó wà available, ready to wear sizes. I have different different type of sizes. Ẹ pè mí kẹ́ rock aṣọ tó dáa, fine fabrics tẹ́ lè rock lọ sí any event, any occasion, ó wà bí. Tó bá dẹ̀ tún wá jẹ́ pé purse náà lẹ need, ó wà. Tó bá dẹ̀ tún jẹ́ àwọn wig náà ni, they are all here. Tó bá dẹ̀ jẹ́ àwọn earring, fine fine earring, àwọn earring tó bold, tó fine dáadáa, Gbogbo ẹ̀ ló wà available. Jewelries wà, àwọn set of jewelries, gbogbo ẹ̀ ni mo ní bíbà, gbogbo ẹ̀ ló wà ń bíbà yìí. Kò sí time níbi ìbá tún ní kí display the jewelries díẹ̀ náà fún wa. Tó bá dẹ̀ tún wá jẹ́ pé àwọn nǹkan èlò àdúrà náà ni, àwọn nǹkan téèyàn máa lò, tí àdúrà èèyàn máa gbà, téèyàn máa rí títóbi ìyanu Ọlọ́run, tí gbogbo nǹkan tó gba omijé lójú èèyàn yẹn tó máa dópin, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ pè mí sórí WhatsApp number mi, +2349153603347, +2349153603347. WhatsApp number mi nìyẹn. Amity ni mo wà nílùú Canada. Ogun Nàìjíríà kò ní kó wa o. Ẹ jẹ́ ká dira o. Super mega rally ó wà lójú ọ̀nà, adébáwa láyọ̀. Nígbà tó bá dé, ẹ jẹ́ ká túyà, ká túyà, ká bọ́ síta. Àlálà fọ̀rọ̀ lọ, àlólùbádámọ̀ràn, àlé olùrànlọ́wọ́ Nàìjíríà. So ẹ jẹ́ ká rọra wa lọ́wọ́. Heaven help who help themselves. So ẹ jẹ́ ká rọra wa lọ́wọ́. Ọlọ́run ò ní fi wá sílẹ̀, àdúrà wa gbà. Á tún máa fi ayọ̀ àti àlàáfíà, á tún máa fi pàdé. Ẹ̀yin tẹ́ bá wà for the first time, ẹ fẹ́ lọ page wa láyọ̀ o. Ẹ̀yin tí YouTube, Facebook, ire o. Ọlọ́run ò ní jẹ́ kó gbé Facebook wa lọ tán kílẹ̀ tó bọ̀ o. Àfi sùúrù, ó dàbọ̀. So.